Wọ́n ní the girl said, "Ah, no, I'm an adult." Ẹ kó yá máa bọ̀ náà, wàá dẹ̀ ṣe wẹ́n pa free ara ẹ̀ bí wàá tó kọ́ ti come on. And that was how they started. Only so suddenly wọ́n tó wá play in court, kò sọ díò bẹ́ẹ̀. When Princess was beating the girl, nobody was presenting that. Àwọn ọlọ́pàá ní kò sí CCTV, kò sí network. Èmi wọn kó ti ọlọ́pàá yìí náà kọ́ bọ́tà sọ pé mò ń parọ́. Then you go and look for the CCC of the court case. Àgbéjáde fún wọn pé kí ló ń ṣe, ẹ fẹ́ jẹ gbèsè. This is what you police came to say. Kò sí network lẹ́ẹ̀ṣẹ̀ yọ CCTV níjọ́ kejì tí ò ṣe pé bóyá ó ti pẹ́ ẹrú case Mohbad, gbogbo CCTV máa ń pòórá tó bá ti di original case. Ẹ kọ́ máa sọ pé ẹ kọ́ máa sọ anybody sẹ́wọ̀n, ẹ kọ́ ń ba yé àwọn èèyàn jẹ́ lọ Nàìjíríà. Gbogbo kí ni ègún ni fún lùlù. Why will you be using the prison to be punishing people unjustly? Ẹ dẹ̀ fẹ́ ká yé àwọn tó wà kú wà ń ta. Báwo ni nọ́mbà òṣèlú máa bá gbogbo wa? Ẹ lọ wo àwọn parents wa now. How many of them have access to proper medical care? Ẹ rò bí ojú lásán ni. The more you continue to say Nigeria is best with milk and honey, ó máa blessed with milk and honey, ìwà yín ló ń jẹ́ kó kàn. Ẹ̀gbọ́n yín mò ń tọ́. Mo kàn lọ báyìí ní ìbọ́ta sọ pé mi ò ṣe mọ́. Ẹ ti wo ẹ jẹ́ àparọ́ pé Yọ̀mí jalè, Yọ̀mí gbowó kinní kan, ọ̀hún yẹn ń gbowó tẹ̀yìn.
Ọlọ́run kò bọ́.
Ẹ lọ wá bí gbogbo bí dáwọ́ gidi sí, ẹ lọ kọ́kọ́ wa ẹrú òwò ilẹ̀ kan pa ẹ̀kọ́ ń báyọ̀ lóko ẹ̀kọ́ ìka wò kí owó kílẹ̀ ń sọ ẹ̀kọ́ sọ́wọ́ náà.
Ìjọba Sanwó-Olú yẹn ti fúlì dànù dànù.
Mr. Yomi, me, I will say something, and I want you to notice. I've been saying it before. Àní abanijẹ́sẹ̀, yóò tó bá sí lóhùn ò ní báyìí ọ̀jẹ̀ mọ́sẹ̀. Ìjọ ẹ̀ ló wà. Ṣẹ́rí, Mr. Yomi, I will tell you this thing. Do not worry about all these things. Don't let it get to you. That's the reason why a lot of people drop this case. This justice for Mohbad. A lot of people, you see, they came in and they left. That's to tell you how horrible some people can be. And some people that are pushing this man out, this Baba Aloba of a man, Tom Tizitansing, he thought they are fighting for him. He didn't know that they don't want anybody to get close to him so that they can give him advice. So they want him to, because once they donate 1,000, 1 million, 2 million, 3 million, and give it to him, he believe that, ah, mo ti ní frame, mo ti ní frame. That's the reason why he can say it to you that mo ní frame.
Ìkọjá àyè ni gbogbo àwọn yẹn bàbá yẹn ṣe.
Leave me, you see. Let me tell you, sir. Mr. Yomi, Tracy is a
My brother. My brother, ibi tó ń gbé, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Kòròdú tó ń gbé, ọjà tó popular jù bẹ́ẹ̀, ká jọ wọ àárín ọjà yẹn papọ̀, ká wá kúrò bẹ́ẹ̀, ká má tẹ̀tí lọ síbi omi tẹ́mi, ká kúrò bẹ́ẹ̀, ká lọ sílùú wọn tó ti bí wọn, tó forí wọn sọlẹ̀ sí, ká wọnú ọjà bẹ̀, ká wọ ẹni táyé máa pè, ká wọ ẹni tó máa mọ̀. Ṣé irú mi tẹ̀lé ọ̀kọ̀ọ̀kan bá ṣe competition fame pẹ̀lú bàbá yẹn wa nǹkan kan ló ẹ bí ní social media pẹ̀lú báwọn kan ṣe package yẹn tọ́lọ́ ẹ ẹ̀pùrọ̀ kìíní kan, ó ti jọ wọ́n lójú. So you can't, what do you expect? Ó jìnnà síra wọn. Ọlọ́run máa mú wa. Gbogbo tó bá tẹ̀ tí ń fèsì, tó bá ti ń ṣerú yẹn pẹ̀lú rèmi, kò sí kí nǹkan burúkú má padà sí pẹ̀lẹ́sẹ̀ kó má ṣẹlẹ̀ pẹ̀lú wọn, because àánú ọmọ tẹ́mi rògbò tara wọn jáde. Ohun tí ìlú fẹ́, standing by the public lèmi ṣe dá sí tẹ́mi ṣe. Èèyàn kan máa wò sùsù orúkọ tí mo ti bí, tí mo ti gẹ̀yẹ́, tó ti gbé gbóná, tó ti ṣe gbogbo ẹ̀, tí àyíwá yìí ń dún, tá a ṣe ń ṣe gbogbo ẹ̀, kéèyàn kan wò sùsù kó wá jẹ́ pé at the end of òun ló fẹ́ máa ṣe kí ni, kọ́ máa ṣe rubbish yẹn.
Ó ní frame, ó ní frame.
Can you imagine, ìyáàfin? They even mentioned that they gave you 800K. I can say out of 800, 8,000K out of the $2 million. Níbo nìyẹn? Mo lọ ti rí 2 million, alọ́ ní $2 million.
No, don't mind, don't mind, don't mind those ones. Just don't read those ones.
Ṣé àwọn Ṣé nígbà tó bá sọ pé fún mi ní owó àbúrò NGO kan wà ní màmá ra ticket tó máa gbé mi lọ láti Kútọ́nù láàmà Ivory Coast, Ivory Coast to Turkey, Turkey kì í, nítorí pé mo fẹ́ lọ lóyìnbó.
Mr. Yomi.
Ṣé mo ṣe ń lọ London? Ìjọ ní 6 hours lọ, almost 24 hours. Odidi òye òde ṣáwọn èèyàn ẹ wo Ọlọ́run ẹlòmíì kan máa gbègún wọn mọ̀ pé wọ́n ti ṣe yí nǹkan tó dùn wò tó yẹn, nǹkan tó máa padà táyé máa ṣe fáwọn ọmọ yín nìyẹn gbà tó máa fẹ́ débi ayọ̀ wọn.
That is it.
Nǹkan àwọn yóò rà, wọ́n máa ná, wọ́n máa àwọn ọmọ wọn máa bèrè lọ́wọ́ pé wọ́n á sọ fún wọn pé lọ yẹ iṣẹ́ ọwọ́ ìyá bàbá ẹ̀ wò.
They won't know.
Wọ́n wọn létí pé ń tẹ́ ìṣe lé ní kọfí ń tẹ́ mọ́ ń pẹ̀lẹ́ kan sọ.
That is karma.
It's not just about social media, because normally tó bá yẹ kó ń jà fún justice ni, ṣé bí ta ti ń ṣe jà fún justice lélẹ̀? Gbogbo iṣẹ́ àfẹ́kẹ́ máa ṣe máa tọwọ́ bọ̀yàn lára, máa ṣe rubbish. Mi ò bọ́ta sọ fún yín pé mo stop o. Àti ìjẹta sẹ́ni sànà sọ́la kò sí ẹ̀ ṣẹ́ ní tìjú kẹ́ máa sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ. And the justice will still come.
Because the only thing the government needs is genuine people offline to face them one on one, say, àní ń tẹ́ gbàmjọba fún ẹ máa ṣe writing. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ yẹn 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 àná? Èmi ò wá bọ̀ mi ìṣáà sọ pé mo commit crime. I'm only telling government to do the right thing. NGO ni, non-governmental organization àti government organization. Ẹ máa jọ ṣe ohun tó right kí ló lè gbòòrò ni. I'm not just a talker or anything. Mo ti pay dues mi ní Nigeria and I'm ready to give back to the society. So if you people supporting, donating, helping the NGO to achieve this thing, let me lose everything, then what is going on? Do you really understand what human rights organization really is? Check of wọ ìpè ní, because at the end of the day, how many of you really know that for this country to get better and have a reshape, you need volunteers and people, charity organizations to come up? Kò ṣe pé politician ló máa ṣe. They are only there to execute what NGOs push to them. Most of the development that happen into key countries are being pushed by NGOs, and then the government organization, they now execute. Pé this is what the public wants. That is what we stand for. Mi ìwà nígbà tí wàá máa ṣe ẹ wo ọ̀pọ̀lọpọ̀ kágbọ̀njà rẹ̀ láì bó ṣe wà.
Do not let it get to you. And I will advise. We appreciate
Mi ò rí gbogbo tó ṣe o, àwọn tí mo rí mo ti sọ yẹn o. Wọ́n kàn sọ pé kì í kọ kàrí mọ́, ó sọ kọ́tọ̀kọ́tọ̀. Bọ̀ mo rí lórí ẹbí. I am saying, I'm briefing dẹ̀ ni.
Is your wealth.
Mi ò rí any other person.
We appreciate it, sir. We appreciate it, sir.
Wọ́n ní kí kan èèyàn kan pé attention mi kì í ní supreme. Ah, bó ṣe ẹni yẹn ṣe fẹ́ máa play fún mi few seconds. Ẹni yẹn
No. Leave to she actually came out and she talked. She said a lot of things.
Yeah, really gbọ́. I wanted to listen, ẹni kì í máa gbọ́, ẹni tí mo respect gan ni. But as at that time, I need to go and take, mo fẹ́ wẹ̀ fún mọ́ mi. And
Yes, now you need to rest.
Mo láti excuse ara mi. So mi gbọ́ one person, one of my loyalists ó kàn sọ pé eléyìí
Mo fẹ́ gbọ́ kankan, mo fẹ́ padà sẹ́yìn, ẹ má bínú. Ó ní téèyàn kan ní beefing ni mo fẹ́ gbọ́.
Wàá máa ṣe gbọ́ ẹ wo.
Mo fẹ́ gbọ́ níyàn kan beefing ni.
Do not let it get to you. And I will advise. We appreciate
Mi ò rí gbogbo tó ṣe o, àwọn tí mo rí mo ti sọ yẹn o. Wọ́n kàn sọ pé kì í kọ kàrí mọ́, ó sọ kọ́tọ̀kọ́tọ̀. Bọ̀ mo rí lórí ẹbí. I am saying, I'm briefing dẹ̀ ni.
Is your wealth.
Ok, briefing.
Mi ò rí any other person.
We appreciate it, sir. We appreciate it, sir.
Wọ́n ní kí kan èèyàn kan pé attention mi kì í ní supreme. Ah, bó ṣe ẹni yẹn ṣe fẹ́ máa play fún mi few seconds. Ẹni yẹn
No. Leave to she actually came out and she talked. She said a lot of things.
Yeah, really gbọ́. I wanted to listen, ẹni kì í máa gbọ́, ẹni tí mo respect gan ni. But as at that time, I need to go and take, mo fẹ́ wẹ̀ fún mọ́ mi. And
Yes, now you need to rest.
Mo láti excuse ara mi. So mi gbọ́ one person, one of my loyalists ó kàn sọ pé eléyìí sọ wá ọkọ̀ ní I don't love to listen to these people. Kọ̀sìn tẹ́mi ṣe yàtọ̀ sí ohun tó ń ṣe.
Mr. Yomi, you have enough.
So they analyze my travel, they analyze everything I do. That's TikTok. They need to engage people so that they can.
Been enough. They are not satisfied. Let them do their work, sir. If they are not satisfied with everything you have done so far, they are sitting their house down in their own family. They are with their kids, with their husband.
Ah, ẹ tí ì ṣe kankan, any little thing. Ní ìmọ̀rú ìṣẹ́ tí ó bá wọn o. Òun náà ni Wùmí yẹn náà bọ́ta. Ọ̀dà 10 million fún Yomi. Kí ni kọ irú iṣẹ́ wo wá?
I even question one of them, tell me, do you know? Let me surprise you. Ẹ jẹ́ kí n surprise you, Mr. Yomi. Mo bì kan nu wọn, mo question ẹ̀. Mo ní Mr. Yomi is out there working 24/7. Then you people, you gathered yourself here. You are saying Yomi only, Yomi didn't do anything, Yomi didn't. And I asked them one question. Kí ni nǹkan tẹ́yìn gbogbo fúnra yín, kí lẹ ti dáwọ́lé, kí lẹ tẹ̀ mọ́lẹ̀ tó kú? What have you done so far? Kí ni nǹkan tẹ́yìn gbogbo fúnra yín tẹ́ ti accomplish? The only thing that people like this know how to do, Mr. Yomi, I will tell you, and I want other people that are listening to this, I want them to listen fine. Go to their platforms. Listen. You will realize only one thing that they do best. Calling people's name. This one said this, that one said that. Then they waste 24 hours of their life criticizing other people that are doing something. Meanwhile, they are doing nothing with their own lives. What does that call them? These are losers. I don't want to use that word. But
Àbí ṣé wọ́n rò pé mo yẹn jà fún justice yẹn? I have lost the right to move around the world. Mi lè lọ sí
You owe them no explanation, sir, Mr. Yomi. You owe them no explanation. I said it already today. You are not there.
Èmi ò tiẹ̀ We are only making a èmi kọ́ mo bá wọn sọ̀rọ̀.
You are not even.
Èmi ṣe bẹ I'm meant to tell people today.
You are See, if they tó bá ká wọn lára, Mr. Yomi, ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá ká wọn lára, Let them come, let them go to Nigeria and do their own best as well. Kọ́ lọ gbá front yẹn kọ́ bó ṣe rọrùn sí. Some people are just useless. That is what they are. Then when I asked that guy, the guy was not like, because I will even mention his name now. They call him Ishak. I asked him the question. Ishak, you come online, you always, because it's like all those vengeance and whatever, I don't care about that one. But I realize that that one is even a young boy. Then this Ishak, I told him, oh no, there's one name they used to call him, I've forgotten. Then I told him that you even come online, you see that Yomi did this, somebody did this, somebody did that. And I asked him, with your own, you that we, what have you done? He now said that, you know, not all of us can come on the field, but we support them with donation, with contribute. That's how we contribute. I was not laughing.
So if you support with donation, it doesn't make you doesn't have to, you don't have to be stupid with that.
And that is why we come out and be saying nonsense
to people. Wise, and they know that any attempt to actually say what they don't have a beautiful truth about, ó máa bà nǹkan jẹ́. If what you are ready to give out is a guess, don't prove to know. Donating doesn't mean you should be stupid with it, because at the end of the day, it's a war. In tó ṣe pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn wà at stake. So tó bá donate, oh, donate pé I will bought your life. So you must use your common sense to know that your donation is just to see how we can push that those that are responsible for this should know that we know them and we want the truth to be established. Not that you paid, go and put your life on the line and be redundant. Don't go where.
Mr. Yomi, please, sir, let me ask this question. With his response, does that show that he's intelligent? Does that show that
So severally, they only want to act like they are
Ojú máa ń towó, ẹlòmíràn ojú máa ń ti owó. Torí òun lówó lápò òun náà. See, some people, they are naive because they have some little change in their pocket. They think they are intelligent. You see, these are people that we are talking about. And that's the reason why I'm not surprised. The thing that is everything that money can buy, money cannot buy everything in life. They should go and write it down.
Oh, it's not making sense. I don't know what they have said though. I don't know what anybody has said.
I think somebody even sent me that screen because I was on that show, but I didn't screen record it. But somebody sent it to me. I'm actually forwarded it to you. I want you to listen to what they said. I have it on. I have it. Yeah, I listened to it.
Don't worry.
Then me and the person will not discuss that.
Abola.
See how intelligent and anytime this guy talk on the platform, tell me they jubilate.
My brother.
They will be like, "Ah, Best Scholar said it all. Ah, you see, these are their gods. They are demigods." You can't understand. That is how intelligent they think they are.
Fire Force. Fire Force.
Yes, Mr. Young.
Níbo ni best scholar ẹ ti ń ṣiṣẹ́? Do you have an idea?
I think somebody. Well, let me not disclose that.
Do you know his parents?
I'm not so sure.
Do you know his parents?
I'm not so sure about that.
No,
Yeah,
Do you know whether he's actually speaking from the prison?
Angry.
Do you know whether he's actually speaking from psychiatric hospital?
They are booking Jesus.
Ẹ lè jẹ́ bóyá ìwà ẹ̀ mọ́ṣúárì ló ti ń ṣiṣẹ́.
But let us not break it down, Mr. Yomi. I know I have already.
Kẹ́ni tó ń fọ òkú lójoojúmọ́ tó dẹ̀ fẹ́ máa báwọn èèyàn sọ̀rọ̀, òkú ló ń mediate pẹ̀lú. Tẹ́ bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ máa bọ́ sí miscall. And at the end of the day, let me be honest with you. The truth of the matter is this: if there is any credible body that should be speaking directly on the cooperation of this particular justice for Mohbad, it is Break the Silence Foundation, because our allow on the field. And as a matter of fact, again, some of the key evidences that would actually lead us to justice is coming through that organization. It is important for anybody to cut that kind of stuff a slack. And everybody fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, everybody fẹ́ dàbí Break the Silence, everybody fẹ́ dàbí Yomi, ló ń kó bá gbogbo kínní. So any opportunity to knock Yomi down so that they can get attention ló ń wá. Mi ì tí ṣíwọ́, mi ì tí sọ pé I'm tired. Ah, they want to take my life and I'm not doing again. Ṣèbí mi ni mo ní wọ́n fẹ́ yàn àwọn tó fẹ́ gba ẹ̀mí mi ń gbà yẹn. I am saying. Ọmọ ẹ̀mí Fọláṣadé yẹn padà bọ́ta sọ. Àbòsí mi ò ní jẹ́ gbogbo wọn sòtọ̀rọ̀. Ó ní Mr. Yomi mi ní pé ìgbàdúrà tẹ́ fẹ́ gbé yìí, ẹni kó sọ̀rọ̀, ẹ ṣe press conference. Ẹni wọ́n fẹ́ pa yín gbà yẹn, ṣé àwọn people yẹn ṣe rò pé wọ́n ti jáwọ́ ni? Protection wo lẹ fàdúrà tẹ fúnra yín tẹni kó wá sọ̀rọ̀? Ẹ wo gbogbo display ìyá Mohbad yẹn. Ṣé èmi tí mo sá lọ tọ́ ni mo ti sá lọ ńgbà yẹn, tí mo gbé owó NGO sá lọ náà ni mo tún wá ní effrontery tí mo ṣe press conference? It's because the way I'm thinking and what is before me is different from all these dog dirty people tó ń ṣe.
Ni mo ṣe irú press conference of that standard, kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe kejì, ni mo bọ́ síta nú òrùn tí mo ṣe rally. Èmi náà mo wọnú ilé Mohbad lọ o, mo dẹ̀ ti sá lọ o, mo sì lọ sí asylum. Àbí gbogbo yẹn mo bọ́ta sọ pé òkè o, ẹ dáwọ́ fún mi, mo lọ nílé Mohbad, mo ń lọ sí court. At the end of the day, pressure wo ló lérò àwọn òmí yẹn jáde? Ó sá lọ, kò sá lọ, Dàmọ́lá wà, ó face count charges. Ó sá lọ, kò sá lọ, Àdúrà mú wọ dọ́dọ̀ AIG. They were in cell for 2 days and they got some information from him and they were going to be drilling him and doing phone forensic. Ó sá lọ, kò sá lọ, they invited Baba Mohbad to police station. At least he said he went to one police station, they chased him away. They arrested the nurse, he didn't go there to see the nurse. At least with my own effort, they were still able to call him and say, "Come and tell us," for a case tí wọ́n sọ pé wọ́n ti ṣe láti 2023. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin jókòó analyse lájọjọ́ yìí, ọlọ́pàá ò pé one single person. Ẹni tẹ ló sá lọ, tẹ ló gbówó sá lọ náà ló tún padà, tó tún continue. Ṣé ẹ̀rọ bẹ́jọ́ yín ló gbé mi padà ni? Tẹ bá ní mo sá lọ, tí mo sá lọ, tí mo lè lọ Amẹ́ríkà, mo lè lọ lọ́nà, mo lè ẹ sọ mi ẹ mọ̀ kó máa padà, màá ti máa bá life lọ́nà tó bá yẹ pé nǹkan tó wà lọ́kàn mi kì í sá lọ ni. But you keep saying what is not even in my plan just because you want to quench and just open your mouth that is extremely stinking and a stench fist. This is not what the struggle needs. Tí bá jẹ́ ṣe nǹkan, ṣe mi ní the break ni? Kí lẹ fẹ́ kí n ṣe? Ok, sọ nǹkan tó wà lẹ́tọ̀ọ́ yẹ kí n ṣe tí mi ti ṣe by now. Can you come out and say you should have waited to do this? Tell the dúró ṣe. The only thing you wanted me to wait for is to go and enter the trap. Àwọn àrìndì ẹsẹ̀, which is something tí bá dúró, I will face it, nothing will happen. Mo kàn ń gá àwọn pé wọ́n ń ṣe kankan ní ẹ̀wọ̀n yẹ̀kẹ̀. Mo mọ bí tí máa one or two three places tí máa pè lókè tó máa jẹ́ kó mọ̀ pé tẹ bá dán wèrè yẹn wò kábọ̀, tí bá lọ bẹ̀ fúnra mi nìkan, kò sí ohun tó máa ṣẹlẹ̀. Tó bá fẹ́ tí bá submit ara mi kọ́ gbé mi, ẹ kàn fẹ́ sọ mí di Mandela ni, ẹ fẹ́ fún mi ní òkìkí tó pọ̀ sí, torí mo fọ́ náà bá búra, the least ẹ máa ṣe ni pé ẹ dì mọ́lé 48 hours. After 48 hours, ẹ charge mi sí court. Èmi ni máa wà ń bẹ̀. Bí mo ṣe máa ṣe gan, gbogbo Nàìjíríà ló máa gbé orúkọ tẹ́ẹ̀fù tí mo ní tẹ́lẹ̀ àwa times 50, tí màá máa dúró, tí màá máa act fún kámẹ́rà gíga. Èmi lè máa gbé lọ cell, ẹ gbé mi dé Kirikiri, ẹ fi kó máa jáde padà ẹ tí lè dájọ́ wọ́n yẹ dèdè rẹ́jọ́ wọn ní rẹ́jọ́ yẹn dá. Any attempt to say they should arrest me and take me to police cell and ẹ kàn fẹ́ jẹ́ kí n lówó gangan, ẹ dẹ̀ fẹ́ kí n lókìkí.
Arrest you for what, Mr. Yomi? Arrest you for what? Are you the one that killed Mohbad?
Tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, èmi ò ń parọ́ fún yàn. Ẹ wo bí ó ní stage téèyàn máa ní orúkọ dé, whether you are arrested for a genuine crime or persecution, arakun laṣọ gbági, àwọn kan máa dìde pé, "Ah, kí ló dé Yomi Fabiyi ládùúgbò rẹ? Ah, no, no, àwọn olóńṣerú yẹn fún."
Let them even try it now. Let them do their
Mo mọ̀ pé tó bá ṣerú ẹ̀, ó ní level tó bá dé orúkọ dé. You don't understand? Kò ń ṣe pé ẹnu, ó ní level téèyàn máa ti dé níṣẹ́ tó bá ti bá débi tó yẹ pé òun ṣe upcoming mọ̀, táyé ti mọ̀ ẹ́ níṣẹ́ kan, material content ní gbogbo major dailies news máa lọ, àtọ̀rẹ́ o, àtọ̀tá ẹ o, wọ́n máa jáde. Àwọn tó ti bẹ́ẹ̀ jà tẹ́lẹ̀ gan lè padà sọ pé àwò nǹkan tó ń ṣe fún Yomi, ẹ̀mí ẹ̀ láìkẹ́ ẹlẹ́mí ó dà irú tó yà yín máa pè é lè bẹ̀rẹ̀ sí ń ké. Gbogbo báyìí sọ káwọn bára wa jà, ó lè wá pé, "Ah, èmi ò kó bó ṣe máa ń lé eléyìí. Ah, no," tí kò bá lọ àwọn báyìí pé àwọn tíjọ́ tó fẹ́ gbé òun tẹ́mi nìkan fara mi lẹ̀ pé ẹ fẹ́ gbé Tóyìn lọ, okay, arrest both of us. Ó lè jẹ́ kókó bẹ̀rẹ̀ sí ń bú sẹ́kú pé, "Can I see anybody to do that for me? Ṣé Ìyábọ̀ gan lè ṣe fún mi? Ṣé ó lè ṣe fún mi kọ́ ló fẹ́ arrest mi, kó lè gbé rẹ̀ lẹ̀ pé I'm sacrificing myself, kí ẹ̀kọ́ àwọn kan fẹ́ mú mi, mo sacrifice ara mi lẹ̀ pé tó bá yẹ pé Tóyìn lè fẹ́ gbé lọ o, then I'm going with her." When she said, "Yomi, don't leave me," I said, "I won't. Arrest both of us, please." And they arrested both of us. Nígbà tá a máa débi tó mú lọ lọ́kọ̀ separate wa pé, "Mr. Yomi, yeah, I really try you. You really love this girl, but we are not here for you. We are taking her to Lagos because there is another." Ah. So kí wàá ní gbogbo táwọn yẹn, èmi mo ṣe bàjẹ́ sọ́dọ̀ gbogbo àwọn yẹn, àti Ìyábọ̀ àti Tóyìn àti Fúnkẹ́ o, kọ́ ká wọn lè rí bàjẹ́ kọ̀ọ̀kan. Bọ́ ọba ni mí ní gbọ̀sà bí anybody, èèyàn kò lè máa lord over me, kó ní kálukú ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ń tẹ̀ rí.
Nìyẹn.
Èmi ò ṣe bàjẹ́ sọ́dọ̀ anybody, àti Kẹ́mi Afọlábí o, àti Mercy Àìgbé o, àti kò sí tí mo ṣe bàjẹ́ tó máa bọ́ta sọ pé Yọ̀mí o, ìkà báyìí ló ṣe ọ̀, kò ní ṣẹlẹ̀ táyé máa fi parẹ́. Tó bá máa padà rò ó, ìjọ tí ọkọ bá kọlu máa wọ pé, "Ah, Yọ̀mí lè lágídí o, Yọ̀mí lè ṣe gbogbo ẹ̀, but ah, no, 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 ìtìjú wa ni. Ah, ojú tọ̀ rẹ́ mi, ẹ wá fẹ́ mo mọ tó máa tì díẹ̀ bọ̀."
Mo mọ àwọn kan tó yẹ pé alágbára ni wọ́n wẹ̀ pé à Yomi ti ṣe pẹ̀lú wa rí. Lọ́bẹ̀ kẹ́ yá aṣọ lọ́rùn ni ikú tó fẹ́ pa ló fẹ́ ya yẹn. Torí àwọn tó rò pé òun ní gangan lọ́wọ́ sọ pé ọmọ wa ó ti kọjá ìyá rẹ̀, òbí tó lọ yẹn pa ó ń béèrè wo ni. Ṣùgbọ́n ló gbọ́ ó gbọ́ ṣẹṣẹ fá olóhùn dá fáwọn ṣe gbogbo ẹ̀, ó ń bá wọn ṣe tutù, ó béèrè wò rárá ni.
Sílẹ̀, sílẹ̀, Mr. Yomi, ẹ wo Mr. Yomi.
Ọ̀rọ̀ ilé ìkọ́ bẹ̀ kú gífà ni ó dàbí nǹkan tó fi ṣe kiri yẹn nítorí ó ti wọ white tó bá kàn dáadáa complete. Wàá béèrè wọ̀ ẹni tó fẹ́ lọ báyìí o.
Do you know one thing about people for Mr. Yomi?
Kọlù.
Ó jẹ́ kó sọ̀rọ̀, kó ti address ọ̀rọ̀ partner ẹ̀ Kàrímọ́.
One thing that I'm so happy about is for you to, because I won't lie to you, níwájú Ọlọ́run àtẹ̀yàn, I've been thinking because you have been saying it, you have been saying it for more than it's oh, even more than a month. It's just more than a month that you have been saying, talking about Korede, that you want to make sure that you secure him. You are a true parent. You are a true father. In fact, I respect you a lot.
Thank you.
You see, thank you. There are some parents that they do not think the way you think. Yoruba said, "Atakoro wọnú àdó, ṣó lè mọ ọmọ ẹ̀ wọ ni." But for you to consider him first in everything you are doing, because lóòótọ́ we are grown-ups, àdàgbàdàpẹ̀ kíkú pa wá ní rèwerèwe àbí torí pé ikú ń pẹ̀tà lójú ọ̀run kí mo kí ẹ̀yẹ́ kí n sọ báyẹn pé ẹ máa ń sọ. But I appreciate one thing that you are able to know that we have to save these innocent ones. They are innocent, yes, they are innocent. Wọn ò mọ kọ́kọ́ bó ṣe wà yẹn. But you, the fight, the kind of fight that you are fighting, trying to get justice for people. Okay, and another thing, I would like to congratulate you on Bamise's case as well. Bamise's the
Justice sáwọn yẹn.
Ṣé òun ló sọ̀rọ̀ bá mi ṣe ni?
Tó bá náà máa rí tiẹ̀.
Congratulations, Mr.
Ṣé òun ló tún sọ̀rọ̀ bá mi ṣe ni àbí bó la tún já sí?
For you,
Lagos State government.
Ṣé wọ́n ló tún sọ̀rọ̀ bá mi ṣe ni? Ẹ kí nǹkan tẹ́ ti kọ. All the man supporting him and giving him false hope. Ẹ kọ́ máa support ẹ̀ jàre lè. This guy self hyping yìí náà ni. This guy tó ń sọ, are you going to break up this guy tí ó ń sọ̀rọ̀ yìí, Fire Force, ẹ máa rí pé ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu wọn. Ó kàn ń try láti encourage ẹ ni. I want to appreciate you, you are a good parent. Irọ́ màmá jẹ́gun rẹ̀. Sẹ́mi Yomi dragging Wunmi for carrying Liam everywhere. Why does he protect Akorede? Fire Force, ẹ má da Fire Force lọ. Fire Force, ọ̀rọ̀ yẹn ẹ máa rí pé kò fi gbogbo ọ̀nà sọ.
Thank Lagos State government. I am saying.
Yes.
Ọ ṣe kan lábújá ilé ìrántí. Ẹ máa ṣe tí Mohbad náà. Ẹ fẹ́ ẹ kọ̀. Governor Babájídé Sanwó-Olú, mo fi Ọlọ́run bá búra. Ẹ máa fún Mohbad ní justice. Ẹ mọ̀ pé èmi anyway kò sọ̀rọ̀, kò làkà sọ̀rọ̀. Your government
Ó ti sá lọ tán o, ó tún máa padà wá lẹ́lẹ́kẹta.
And at the end of the day, whether you like it or not, sir,
Wọ́n ti sọ fún yín. Tó bá ti wù yín kẹ́ lọ dáwọ́ wèrè kan.
You will come out and tell the world that yes, I listen to the voice of the people and we deliver justice that we know and we should do.
Màá máa wò bí wọ́n máa welcome season 3, season 3. Ibi ìbàyìí mo máa wò tí mo fẹ́ wò bí wọ́n máa welcome season 3. This guy.
And when Mohbad gets justice.
Ó ti dé nsìn.
Pé àwa ta mọ̀ pé we love your government, we voted for your government, we have right to tell you that, sir, this is what your government is known for. Deliver justice in this case. We don't know whatever is going on. We don't know who is in your government that is trying to push the ship of justice away from this tó ń gbé lápá because ẹ jẹ́ kó ṣe é kó ọkọ̀ yẹn máa kún. Gbogbo àwọn tó lọ́wọ́ ń bẹ̀ ó máa pé torí àní dákẹ́ mi. Ẹ bá fún mi lẹ́nìtì, tẹ bá lẹ́nìtì, ẹ fún wa ní justice Mohbad. Mi ò fẹ́ jù yẹn lọ, mi ò fẹ́ èmi tẹ́lẹ̀ mọ́ bí tí mo èmi tẹ́lẹ̀ wà strong with it. Gbogbo bí tó invite mi sí lórí pé kí n lè pàdé Ìyábọ̀ àbí kíní kan ní ìlọ́bẹ̀ pé kò ní ṣẹlẹ̀ until Baba Ìjẹ̀ṣà is out. Baba Ìjẹ̀ṣà bá jáde November, that is still final appeal in Supreme Court tí o bá sọ pé tí o bá absolve eventually before then, because at the end of the day, whether they like it or not, the truth will completely be established.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú six count charges against him. Irọ́ ni gbogbo kìíní yìí. At the end of the day, the only thing tó kù tó fi mú ẹni ẹlẹ́ni lẹ̀ is just because of the trap tó set fún. Gbogbo ó bọ́ ọmọ sùn 6 years ago, ó ti kọ́kọ́ ló fi jáde ẹ̀ fafafafa o. It has been removed and because it's not true, kò dẹ̀ sí nǹkan tó jọ.
It has been removed. Kí ló wá fi tì mọ́lé?
I keep saying it. I will stand my own.
Kí ló fi tì mọ́lé if it has been removed?
Fún mi ní kankan ní gọ́ọ̀mẹ̀ntì, I am okay. Ẹni tó bá fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa fún un àti máa lọ bẹ̀ kọ́ fún mi ní contract tí gọ́ọ̀nà bá rí kọ́ lè pè mí kí wáyé. When they realize that this is what I stand for, they will know this is my own start, this is my own personality. Ṣé kò easy now to make that kind of a decision. Tí bá a bá sọ ìta sọ yìí, we know what we are saying. Mohbad will get justice. Kí ló ń jẹ́ ìyá, kí ló ń jẹ́ yọ àná? I'm going to be calling on the Attorney General and the Commissioner for Justice. You have just one duty: deliver justice for people living in Lagos State. Ikú Mohbad is not natural. And they bind him in that house. So how it turns around that gbogbo àwọn fíìmù tó ń ṣe, gbogbo ọkọ̀ sọ di Chinese film, wọ́n sọ di Indian film. Wọ́n mú lámbàlẹ̀ adẹ́sọ̀tọ̀ fún wọn pé mo ti dúró lọ́rọ̀ mi láti gbà yẹn pé ẹ má máa sọ, don't stop saying it that they went to report homicide case. Ọ̀páyọ̀ sunu ilé o, ẹni tó bímọ ẹ ó lọ report police station, wọ́n wá ní all station set, wọ́n wá lé wọn dànù. Agbára wèrè wo nìyẹn? Nàìjíríà lè ti ní problem, kò tí ì dé gbòòrò level yẹn. Wọ́n pa ọmọ mi, mo wá report ẹni má kí máa lọ, ẹ wá ní kí máa kọ statement wọn, kí lọ kọ́ ní nearest place. Wọ́n pa ọmọ. Ah, ẹ fi bóyá ìṣẹ̀lẹ̀ lẹ̀.
Kò tiẹ̀ ní kàn wá, aburú burúkú ò ní kàn
Ẹ wá mú sórí ilẹ̀ ẹlẹ ẹni tó lóun tó bẹ̀ orí ẹrẹ́jẹ̀. Ok, kí ló ṣẹlẹ̀? Ọ̀nà ọgùn lábẹ́rẹ́. Ok, ọgùn lábẹ́rẹ́, kí ló wá lídìí sí gbogbo ẹ̀jẹ̀? Ṣé wọ́n ní ti sọ bẹ́jẹ̀ ṣiṣẹ́lẹ̀ ni? Ok, ẹ wá tó bá jẹ́ pé nǹkan tẹ ní against gẹ́ yìí tẹ sọ yìí, tẹ ní belief fún òun ló pa ọmọ yín lẹ ti ní láti gbà yẹn tẹ́lẹ̀, fẹ́ lọ report tí wọ́n jẹ́ kọ́kọ́ lẹ̀ yẹn, kí ló yẹ tẹ ṣe allow same girl kó wá sin òkú ọmọ yẹn? Ok, ẹ tún wá allow ẹ nìyẹn pé bóyá ó ti wèrè bọ́lẹ̀ pé ẹ jẹ́ fún last respect, ẹ bá tẹ máa rún mi pa, ẹ wá fún. Ok, nígbà tó wá ń ju nǹkan sínú ojú olórí ọmọ yín, ṣé pásítọ̀ tẹ gbé wò sọ fún yín pé ìyá ọmọ yín yẹn, ọ̀rẹ́ mi, ó má tún ju aṣọ funfun sójú orí ojú olórí? Irú level wo nìyẹn? Ṣé bọ́yẹ sí Jésù nìyẹn ni, àbí Mósè lọ síbẹ̀, àbí David lọ síbẹ̀? Èmi tí mo ní ìyá gbọmọ bí mi dá kọ́fẹ́sì mọ́ sí mi kí wọ́n á ju aṣọ funfun sórí kí ni mọ́ sí mi káwọn àbúrò mi àtẹ̀gbọ́n mi rò pé ẹ
Èèyàn kan dárúkọ bàbá Sùwé ń sìn. Ẹ má gbàgbé pé bí bàbá Sùwé náà ṣe sọ fún pé kó jáwọ́ kúrò lọ́rọ̀ òun nìyẹn. Ẹ don't forget, tó wá ní wọ́n ti bàbá Sùwé sí òun ni, wọ́n manipulate bàbá Sùwé sí òun ni. The same thing, ẹ kí ló ń porúkọ ẹ̀, bọ̀bọ́ yìí tó wà lẹ́wọ̀n yìí tí Mohbad ń sí, àwọn èèyàn tí ó sọ pé kó jáwọ́ kúrò ńbẹ̀. This guy, ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ rẹ́jọ́ tó máa jẹ́ kí bọ̀bọ́ ẹ̀ bá yín dá sí lórúkọ Jésù. Ẹ ní rógun wàhálà tí bọ̀bọ́ ẹ̀ máa fi bá yín dá sí, bó ṣe máa fi rádaràda dàrú lélẹ̀. Wọ́n ju aṣọ síbẹ̀, wọ́n tẹ kíní kan síbẹ̀, ẹjọ́ the same thing, ẹjọ́ yìí náà ni. Wọ́n ní àgbo àgbo ẹ̀tàdínmọ́yìn tó bá ń bọ̀, tó bá ti mú agbára bọ̀, tó bá mówó bọ̀, wàhálà ni. Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, àgbẹ̀ tó tàdínmọ́yìn tó bá mú empty pocket nìkan bọ̀, a máa fi ẹ́ ṣe léyà ni o. Mówó bọ̀ o. Ṣé mo kémi sọ fún ẹ? Wá ṣe justice, ẹ má ṣòpò béèrè owó. Kò tó bá ti mọ̀ pé ò lówó tó máa fi ṣe fílẹ̀ bọ̀, kó tún padà wá, kó tún wá bẹ̀rẹ̀, kó máa halẹ̀ wèrè yìí. Ìwọ àti Fire Force nìkan lẹ máa wà lórí ibẹ̀ yẹn, lẹ́jọ́ máa máa sọ.
Mi ní àbọ̀fẹ́ lòun àbúrò ló pa wọ́n tó ń gbàṣọ òkú fún ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀. Wọ́n ní lẹ́yìn yẹn lẹ́sẹ̀ tún ṣàdúrà, ẹ wá mú lámbà lẹ̀, ẹ ti sìn òkú tán. And people have, they might want to defend the girl pé kí ló ṣẹlẹ̀, ṣùgbọ́n níbi tẹ́ sọ̀rọ̀ sí tẹ́lẹ̀ tẹ́ fi lọ decide láti sin òkú, tẹ́ ẹ bọ́ta, ẹ kámẹ́rà fèsì yín dáadáa náà, ẹ sọ pé ah, ó pa ọmọ mi ni o, mo dénú ilé ẹ̀, wọ́n ní nọ́ọ̀sì kan lógun pa, ẹ bá wá nọ́ọ̀sì yẹn o, mi ò fojú mi kan nọ́ọ̀sì o, ẹ béèrè fún náà and it's
Ṣùgbọ́n ọmọ yẹn challenge wọn, Mr. Yomi, ọmọ yẹn challenge wọn, ó ní tó bá ru yín lójú bàbá, ẹ lọ rò.
ẹ lọ Ro ìyá tó wá bí ìyá yẹn wá rò.
Ọ̀rọ̀ ńlá ni Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn, ẹni tó bá gbọ́.
Meanwhile, ṣẹfẹ́gbò tọrọ, ṣẹfẹ́gbò tọrọ, whoever is responsible for taking Mohbad's life, tó bá yẹ kó òun lọ ń bóbò pé ẹ ó máa padà pa àdúrà, ó máa ṣe kinní kan, ìyá Mohbad yẹn kó má sùn àsùnpìyè o, kó má sùn àsùnpìyè. That àwọn tọrọ báwọn ń bẹ̀rù yẹn, they would know, not because they love her, they don't care about her.
They know certainly she is already a target for them. I can tell you for free, normally this set of people, wọn kì í, wọn kò jọ ń tẹ́rù pẹ́ mọ̀ yẹn, tó bá tẹ́ mọ̀ yẹn kò ń ṣe abíámọ̀ lẹ́ ṣe o. They will still eventually find a way to delete you tí attention bá kúrò lórí case. Irú ìyá ìkẹ́ ilé ìkẹ́, àwọn tó lè wò sùsùn tó ṣerú yẹn fọmọ yín tẹ̀bí. Àwọn yìí náà lè sáré push kádùrà máa kọrin. Ẹni torí orí lọ́yẹ̀ pàmò àdúrà yẹn náà lè ń push kó máa kọrin. Níbo ló ti rówó tó fi ń ya gbogbo fídíò? Níbo ló ti rówó tó fi ń pin tó ń lọ gbogbo media tọ̀? Ẹnu kó àwọn èèyàn gọ̀ ni. Ṣé àwọn tó pa Mohbad náà lọ ń gbé ṣe media tọ̀? Àbẹ́yìn lówó ẹ ṣiṣẹ́ kan tẹ kó rọ̀ ẹ̀ lẹ̀ ọ̀ ṣáà ti establish business yín. Bàbá Mohbad ò dẹ̀ lówó. Òkú àdúrà òkú lọ bá bàbá Mohbad. Níbo lẹ ti wá rówó? Ṣé King White tẹ̀ ń kówó sí lọ́wọ́ ẹ̀ náà tó ń tọ́ yẹn náà ló ra mọ́tò fún yín? Ìyẹn jọ ẹni tó lè ra kí. Ẹ bá mọ nǹkan táwọn èèyàn téèyàn mọ̀ ń pa gbogbo yín tẹ wà bẹ̀ yẹn. Mo kàn ń dákẹ́ mọ̀ gbogbo yín ni. Ẹ máa wòran bọ̀. Ọlọ́wà, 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 gbogbo ìwọ presidential aspirant tó lọ ń pè, tẹ́ ń pè IG, tẹ́ ń threaten, ẹ̀ rí ohun tó bá padà ṣẹlẹ̀ sí gbogbo yín. Èmi lè fẹ́ kí n sọ gbogbo ọ̀rọ̀ ẹnu mi jáde, ṣàfẹ́ tí mi kí sáà bá gbogbo ẹ̀ jẹ́. Má dẹ̀ rún gbogbo ẹ̀ láìpẹ́ yìí, máa rún gbogbo ẹ̀ torí ó ti ń ní èmi lára tó lè tẹ́ ṣe.
Please, sir, please. I would like to urge you and I would like to beg you a lot that, see, you are a man. Mo sì sọ
Mo ti mú ọmọ kúrò, à ń fa ní tì, à ń fa ní tì já.
Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, Mr. Yomi, ẹ má ṣe bẹ́ẹ̀ sí ọkùnrin sí you if ọkùnrin 10 bí èèyàn kan ní torí pé.
Mo jẹ́ play orin Mohbad kì í fi kó kí ni ẹ̀, torí wọ́n ti finger pé onítẹ̀ kọ́kọ́ tẹ̀ fi jẹ́ kó play orin yẹn tí ẹ wọlé lọ.
So easy. Àtẹ̀bá mi, àtẹ̀bá mi, wọ́n ti lé mi mọ̀ mí. Ọmọ Ọlọ́run kò lè tú mi. Ṣékeṣéke búlá, I'm still getting my moolah. Dọ́là pẹ̀lú náírà, ikú tó pààyà tíṣà, ó lè pa.
You cannot emotionally blackmail us again. Ikú tó pàyà tíṣà tó pa gbogbo àti gbọ́ àti gbọ́ ilé ó ti tó. Ọlọ́run á gba justice fún Mohbad. You understand? O kọ̀ọ̀kan ni. You think you are doing this to get into people's heart. You are joking. Tó bá ti tàdí mọ́yìn, tó bá ti ń bọ̀, mú owó ẹ̀ dání tó máa fi ṣe justice. Kò sí àyè. Ó mọ̀ pé alákọ̀ọ́kọ́ tó lọ́ngbà ìgbà tó dé, Kàrímọ́ ló gbé ẹ wọlé. Kàrímọ́ ló jẹ́ kó wọ́n àṣẹ látòrí ọ̀dọ̀ Kàrímọ́ bọ́ sí music platform bẹ́ẹ̀ ṣe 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 tó fi padà lọ gain ground yẹn. Mo máa wọ ẹni tó máa tún wá padà gbà ẹ́ wọlé bí ọ̀dọ̀ olórí ẹbí ló máa padà lọ, àìtí mọ̀ bó ṣe fẹ́ ṣe. Tó bá ṣà ń padà bọ̀ ní lọ́kàn wípé bí o máa rí loan gbà, grant, whatever tó máa gbà tó máa fi continue. Owó yẹn sí ògùn yẹn ti bàjẹ́, ò lè rí ṣe láyé, ò lè rí ṣe. Àwa lè sọ o, honestly, tó bá gbà tán, kò ń ṣe pé kó máa dá 40,000, 20 kọ́bọ̀ kó máa dá fún ẹ. Irọ́ ìyẹn. Tó bá gbà tán, wàá gba good money. I mean good money. Àwọn èèyàn máa dìde tán tán máa dáwó fún ẹ. But léyìí tá a sọ yìí, èyí tó ti jẹ́ tó fi travel yẹn, lọ máa fi lọ wá kan tó máa ṣe sí yẹn náà, torí so far so good, èmi ò rí kankan tó ṣe tó help justice yìí for now tó fi warrant láti gba dúró owó tó gbà yẹn. Ibi tẹ́ ti lọ jẹ gala àti fine yogo, ó ní in 2 weeks a máa rí result. A rí result up till now as we speak, a rí result. 3 second video, bàbá wọn ní kẹ́ máa lọ́lé, wọn ò dájọ́ tẹ́ máa padà wá. Video CCTV, a rí kankan, nothing, kò sí. Ó ní ó fẹ́ lọ ṣe mega rally, ìwọ fẹ́ lọ sí radio station, kò ságbára lápò, ó lọ síbi méjì, méjèèjì ò lè ju 72,000 lọ pẹ̀lú owó mọ́tò. Àárí nothing. Èmi kàn fẹ́ sọ fún ẹ, tó bá máa padà wá wẹ́ṣá, ó mọ oògùn ẹ̀ ṣe, ó ní àwọn tó gun ẹ̀ máa mú oògùn ẹ̀ kò lè dé bíbá níwọ̀n ìgbà tá a bá ti pe Ọlọ́run kan mọ́. Èmi tí ìbá ti pe Ọlọ́run kan mọ́ Ọlọ́run ti tèmi kò lè dé. Ṣoògùn ẹ̀ dáadáa, but I promise you this time around, ṣé o ti rí á better kó fa àbùkù ẹ mọ́bi tó wà, kó tètè á lọ ya fíìmù. This time around, tó bá padà wá, wàá gbọ́ ẹlẹ ló kópa ẹlẹ wo ayé ẹ lẹ́nu.
Kí ló rí nílẹ̀? Àwọn èèyàn ló máa rí nílẹ̀. Má tẹ̀ mí mọ́lẹ̀ owó. Má tẹ̀jú ilẹ̀ mọ́lẹ̀. Kó má bàa dọ̀bálẹ̀. Ìwọ ló máa fi ìkúnlẹ̀.
Mo fi kúnlẹ̀ fún wa sójà, mẹ́ta mẹ́ta gbòòsà, àwílò ló kàn bá fún mi lówó mi pizza. Kìsìkìsì kàṣà, kàṣàkàṣà blanca, àwọn kún bá fi ṣàkà, step on the seat, mo pè ṣù dànù. Mo kàn lẹ́sẹ̀ kan, ó ta mo rí kejì kan. Oh, oh, they don't know, they don't know, they don't know, they don't know, I don't go. They want know, they want know, they want know.
Wọ́n tó bá wò kó bóyá òun ẹ̀ kó fẹ́ take over, fẹ́ lọ máa ṣe ẹ lọ́ máa ṣe justice for Mohbad lọ o. Tó bá rò bóyá ẹ ti wọ́n sí bẹ́ẹ̀ sí. Ìyáláyà yín jápa, babaláyà yín jápa. Ẹtúlẹ̀ láti wá gba asylum sí àbá wá gba síkílọ̀mù. Kò sí rọ́tẹ̀.
Bàbá Yomi, ẹ káàárọ̀.
Sí dédé. Ẹ káàárọ̀ yàrá brother mi.
Ah, I'm so happy you are here. I'm so happy. I'm so happy your son is here. I'm so happy. God bless you.
Thank you.
Indeed, you are a real father and you're genuine. God bless you. God bless you. God bless you.
Thank you.
Thank you. Torí tí ọmọ yẹn lásán nínú mi fi ń dùn.
Thank you.
Ah, thank you. Thank you. Thank you. Right now, Ah, lágbára Ọlọ́run.
Ọmọ wa. Ìjà ogun ká fọmọ wa di.
Lágbára Ọlọ́run.
Láì àmì láíláí.
Lágbára Ọlọ́run. What I want to tell you is that, ẹ jọ̀ọ́, you need rest. You need to rest very well. Get yourself back. Gather yourself. Rest very well. Don't, you can't even stress yourself here. Rest. Enjoy yourself and gather strength.
Ẹ wo bí ẹ̀yin tẹ wá ń bí ẹ wo ẹ wí, if you are in UK, ẹ̀yin tẹ jẹ́ tèmi, we're gonna make a very strong move on Monday.
Oh my God.
Mi ò ní announce ẹ̀ ń bí lórí justice for Mohbad náà ni. So we're gonna appear somewhere very very important to shake up the polity and everything.
Good.
Ká dẹ̀ ju àwọn tọkọ tó kì í sílẹ̀ bẹ́ẹ̀. Ó yẹ yín. So some people are already saying they want to celebrate my birthday, but ẹ̀yẹ́ lè wà lẹ́gbẹ̀ẹ́ kan because I can't say people should not celebrate me because àwọn bú mi náà. So tí wọ́n bá choose not to celebrate me, I will accept it. But on Monday, if you are in UK, you can just let me know so that if you are free, let's going to be going somewhere very important to make our voices heard in this justice for Mohbad.
Ah, Mr. Yomi, ó ga.
And Mr. Yomi, Mr. Yomi, please, ẹ jọ̀ọ́, let them write all those names. Àwọn tó wà nílé yẹn.
Mo ń padà Sunday.
Let them write them out.
Ah, Sunday.
Filẹ̀ for record.
Ẹ ló yà wá. Àwọn bá jẹ́ mi nìkan ní gan máa lọ ṣe máa I'm going to do the whole stuff.
Ní UK.
Ẹ máa rí. I'm going to be going live, but if I can, I know those are.
Ẹ jẹ́ kí n mọ̀, Mr. Yomi, mo dẹ̀ wá UK báyìí, ọ̀gbọ́n mo ń padà Sunday.
Send me a message. Eh? I trust you, my brother. So let's do it. We have a strong stuff on Monday.
Ẹ kálẹ́ o, Mr. Yomi.
Tẹ́mi náà bá ráyè gbà yìí, bóyá mo lè wọ London.
Yeah. We have a strong stuff to do on Monday.
Yeah, Fin, you maybe you should drop. Go back to your WhatsApp and recorrect it. You are echoing. Yeah, Fin, please.
To correct what?
She brought in echo. Echo. Yeah.
Okay. Go back, yeah. Come back, come back.
Yeah, I drop me then my request again. Thank you.
Oh, okay. Kí ló máa ń fa echo yẹn náà?
WhatsApp ń gbà mí. WhatsApp one comes ń gbà mí. Something like that.
WhatsApp lórí TikTok. How?
Tí ẹ bá ṣí multiple app, or pé ẹ ò ti tan Bluetooth speaker, àwọn players kòkó báyẹn ẹ̀ wọ́n á gbọ́.
Okay, let me read. So
Ẹnìkan sọ wípé what's the work of the music industry? Ṣé àwọn yẹn tó jẹ́ pé wọ́n kàn olórí ń gbórí sáré?
Yomi, you yourself said his prince that he needs a lot of rest. Mo ti try to put me before try to rest already.
Well,
But he's so strong. I don't know.
Èyí ni mo bàbá mi.
Yeah, please, Mr. Yomi.
Rest tí mo mean ni pé irú bíbá He will not be going, Baba Firefox, he will not be going all around like in Nigeria.
Of the most.
Right here, he will rest very well. Even if he wants to go out, he can go out. This place is not like Nigeria. Tí wọ́n mama Road of everything. No, you will rest very well. Even sitting down, drinking is rest on his own. So it's okay.
Stress Stress travelling yẹn tiẹ̀ and kò wá ṣe pé long haul yẹn gan ni wàhálà ju the child minding tí mo mind.
I'm so happy.
Ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ni mo change aṣọ mọ́ yìí.
Imagine, iṣẹ́ ńlá ni.
Nínú plane, ó fẹ́ sùn, kò fẹ́ lo seat belt, ó fẹ́ àti jókòó àti package ara wa tó báyìí àti ìgbà yẹn ló wà ló fẹ́ lọ tọ̀.
Ah, bàbá, èmi náà less experience yẹn ìgbà tí mò ń ká àwọn ọmọ mi bọ̀, wàhálà tí mo ṣe àwọn ọmọ méjì.
Let's go there. Daddy, let's go there. Akorede, work fast. Akorede, we are late. Kò sí ẹ̀yẹ.
Òun ò mọ nǹkan kan.
Where are you going? Where are you going? London. Where are you going? London. We are in Turkey. What? In Turkey now. Ah, okay. Kí ló ní okay?
Tọ̀kì yẹ, tọ̀kì yẹ.
So
Ìgbà tó bá tó dé London yẹn gangan lá tó set.
when I look, ẹ̀yà ẹ̀ lára ẹ̀ wá balẹ̀, wá ṣeré, ó tún fẹ́ padà sínú ẹ̀, wá wá happy, àmọ́ wá what happened? Ṣé ọmọ ọlọ́nà ìtẹ́lẹ̀ ni àbí ọmọ bíbọ́ ni kọ́ ẹ̀ pé spirit gan ni mo bá dì.
That's who they are o. Gbogbo àwọn ọmọ yẹn ni o.
Mr. Yomi, you are the best. You are the best. You did
Mo wo innocence ẹ̀ báyìí, mo wo báyìí pé ẹ wo ilé ayé, ẹ wo ìyá, look at how many days I spent in Cotonou. And the reason why I was in Cotonou is not far-fetched. Time to signal ti wà pé they want to cut me.
Baba, if you are passed through, Baba, if you are passed through Muritala, Everybody will know you were going.
well, 24th.
Everybody, whole Nigeria will know you are leaving.
And ẹ tí understand it. Àwọn yẹn kọ̀ rò pé nítorí pé ẹ wọ́n pè mí ní command ní mi ṣe yọjú mo ṣe sá lọ. No, the clearance given to the wife was to start 21st of April. And I need to leave on the 7th because from that 7th they want to plan, wọ́n fẹ́ attack. I had to move away from this country táwọn ò ní lè ká mi. Because they don't expect me to come to social media and be explaining all that. I've been open and plain enough. I'm not in Nigeria. I am here with my son, and if I put him where he's going to be safe, then that's without face it squarely. Ọmọ asa fún dọ̀ ẹgbẹ́ ń pè mí bẹ́ẹ̀ kíní kan ọ̀n dẹ pápẹ́ wọ́n fẹ́ nà mí lóògùn, wọ́n fẹ́ fi kàn sórí iṣẹ́ à ní ibi tá a bá láìfù dé. Ṣé bóyá nǹkan tó ti fi bá mi ṣeré lára mi? Ṣé bóyá nǹkan tó ti kóbò mi? Kò ń ṣe lóbi àwọn eléyìí ò mú ṣeré. Wọn ò mú ṣeré, mo dẹ̀ fèsì ẹ̀, mo dẹ̀ ń fèsì ẹ̀ lọ. Tẹ́bà tẹ̀ rí gbogbo attempt pé wọ́n fẹ́ attack mi, ẹ̀ rí tí King White yẹn sọ pé a máa sọ di physical. Àbí gbogbo yóò gbọ́ pé ìyá Mohbad yẹn bọ́ta sọ pé ah, King White o, olórí OPC ni o, òun tóun náà bọ́ta, òun lòun ṣe kíní kan. Àbẹ́ gbọ́gbà tó ń sọ pé tẹ́mì kíní kan, òun bá tẹ́mì gbẹ́bọ, òun bá ṣe tutù. Ṣé àwọn yẹn tó ní ọba sọ di physical ẹ̀ kó máa ṣògùn sí mi? So did I run? Ẹ ṣe wá bá bọ́ta bá mi fi bọ́yìí sọ pé King White yẹn ṣe kiri tó bá mọ̀ pé mi ẹ̀ gbé bọ́ta lọ fèsì ẹ̀. Nígbà tó kó ẹrú kútẹ̀lé wù mí yẹn wá sí Kòròdú inquest tó kó bò pòkó gbẹ ẹ ṣe fèsì ẹ̀ ńgbà yẹn. If I had interest to pick her then, tó bá yẹ tó bí mo fẹ́ pick wù mí yẹn pẹ̀lú tó kó lẹ̀ yẹn máa gbẹ́jọ́ yẹn. Ṣé mo yẹ bí táwa lọ ni? Trace her to Ìbàdàn. Àtún trace ẹ̀ lọ, wọ́n fẹ́ gbé escape through Iroko border. Zomo tá à ń sọ tí bàbá Mohbad sọ pé kò ní kankan ṣe pẹ̀lú case, kò ṣe kíní kan, they tracked him down to Lekki, from Lekki to Port Harcourt. Kó bọ́ta sọ pé mi wọ́n parọ́ nà. Àwọn ẹni pé wọ́n láti mọ sísọ wọn bọ́sà sọ pé irọ́ ni kí ẹ̀kọ́ máa wò mí sùn. Ṣé àwọn tí mò ń track àwọn náà máa lé mi padà ni? Àbí ìyá Mohbad sọ pé òun mo lè yaṣọ, mo fẹ́ yaṣọ mọ́ ẹ lọ́rùn, kò sí kan tó máa ṣẹlẹ̀. Ṣé kò attempt on me ní zone 2 ni? Kò attempt láti attack mi ni?
Àní Mr. Yomi, tẹ́lómi bá ń sọ̀rọ̀ báyìí lórí black app yìí, máa dẹ́ rò pé ok, ìwọ tó ń sọ òyìnbó yìí, ok, ìwọ gan go on the field, jẹ́ ká mọ nǹkan tó lè perform.
Tẹ gbogbo serious attack yẹn mi ì dẹ̀ sá. But when I say I cannot go in with them because at you tó tẹ lẹ́nu tó lẹ́nu command yẹn, it's not just to probably send me to police cell and then probably charge me to court. Well, it's going to come with another round of Ṣó bá gbà bó gbà? Can you answer this justice for Mohbad or not? And tó bá wò báyìí pé okay, ó máa ní price now. Tó bá pè mí àti wọn nìkan lóru ń bẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí fi ṣe nǹkan tí ṣé kíkọ̀ kú dànù, kí n kú gífà ni. Irú ikú tí activist fẹ́ kú kọ́ yẹn, o kò fẹ́ lọ waste life ara ẹ̀ ni. Tó bá yìí tì mí lójú pé mo wà lórí struggle, pé mo ń fa ẹ̀hẹ́n, kò ṣe ìjọba ṣe kan tí mi ní mo bóyá ń lọ. Wọ́n ní wọ́n wà lẹ́ẹ̀ máa rò bóyá wà lábóyá stress tó go through yẹn ni ló jẹ́ kó lọ. Èmi lè máa lọ gbé stress lé mi, ẹ̀ mọ̀ kẹ́yìn lẹ́rú mi pa. Nígbà tó bá yẹ kó wọ́n ti package kìíní yẹn, ẹ lè rọ́wọ́ anybody, no traces. Èmi á lọ kúkú no traces. Ẹ yí tì mí, tẹ́ bá wà pé fẹ́ yí tì mí, kọ́ mọ̀ pé mò ń jà fún justice Mohbad lẹ pa mí, ẹ̀hẹ́n, kí àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí gbogbo léyìí.
I hope they are listening now. I hope they are listening. They should open their ears and listen now.
Àwọn yẹn bá sọ̀rọ̀, àwọn yẹn wọn lè gbọ́, àwọn yóò síbẹ̀.
Fire Force, Fire Force, wọ́n gbọ́ náà, wọ́n gbọ́.
Táwọn tó kọ̀ fún wa
Wọ́n gbọ́. Ah.
Wọ́n stream, wọ́n stream everything.
I am conversing with people that have open minds, not people that are tó ti wà tó ti knock tó yẹ pé gbogbo mind wọn ó ti rusticate. Àwọn ènìyàn èmi lè àwọn èmi àwọn kọ́ lè mi address. You understand? Ẹ gbogbo àwọn threat lóríṣiríṣi. Ṣé nígbà tí bàbá yẹn máa kọrin, bàbá tó lè kọrin bú wa, kò ní pe pásítọ̀ kan pé bá mi ṣàkọsí Yọ̀mí yẹn. Bàbá tó lè sọ pé mi ń dárúkọ Zomo kìíní kan o, kọ́ sọ fún wọn o. Ṣé rò pé ó ń wo ojú lásán ló fi máa bá bàbá ṣeré ni?
Àní Mr. Yomi, Fire Force, ọjọ́ the last time yẹn tá a wà lórí ọ̀rọ̀ Papariano tá à ń parí ìjà. Do you know how many message tó drop sí orí DM mi about RIP?
Are you imagine?
I don't know anybody. Me, I don't know. Me, I'm just mo kàn wò pé people are so wicked in this country. People are so wicked. Their mind is so dirty and evil.
Yẹn wọ́n lè lọ fògùn bọ́bọ́ yẹn lọ́wọ́.
Wọ́n lọ wẹ́ ẹ̀ náà.
Ẹ mọ condition tí bọ́bọ́ yẹn máa wà tó fi wò pé ẹ ọlọ́wọ́ àbọ̀ ọlọ́wọ́ á dájú lórí ẹ̀, kò ní kú, à ní pàdánù yẹn.
Tó fi lóhùn ṣe mọ́. Lágbára Ọlọ́run.
Priceless to this struggle. Nítorí wá sọ pé wọ́n fún bọ̀bọ̀ lọ́wọ́ withdraw. Ṣé ló pé inside his heart, ṣé ló pé ó fi struggle yẹn lẹ̀ ni? Bó wò ó pé wò ó yẹ bóyá announcement pé mi ò ṣe wọ́n ló máa jẹ́ kọ́.
Kó má kúkú gífà ni. Kó má kúkú gífà ni. Ṣé ẹ mọ̀?
Ọpọlọ mi ṣe lórí ayé.
Mohbad ò mọ̀ wá rí.
Ṣé
Mohbad ò mọ̀ wá rí, àdẹ̀mọ́ Mohbad náà rí. A kàn mọ̀ pé ó ń kọrin, olórin Nàìjíríà ni, is a youth.
Prince.
Ọmọ ìjẹ́ jẹ́ blessing.
Prince.
Ó ń gbowó lọ́wọ́ ẹ̀ tó rán lọ school. Ẹ call him out pé why you not coming to put your life and fight for your brother? Because they failed him. Àwọn àtàtúntò wà wà bẹ́ẹ̀ fún ẹ tún fẹ́ fẹnu máa bring wa down, ẹ kàn parọ́. Sáwọn tí Mohbad náwó fún tó ṣe gbẹ fún ẹ rí wọn bẹ́ẹ̀.
No, Can you imagine, Mr.
Àbúrò wa náà tó
Yomi? None of the family is saying, they were saying, or they are saying, injustice for Mohbad o. None.
Àná lọ gba award. Ká ní pàṣẹ
Wọ́n lè lọ gba award.
Lọ́rọ̀
Wọ́n dẹ̀ ní court láti lọ gba award.
Ọmọ yẹn dẹ̀ wà nù bẹ̀ yẹn.
Justice for Mohbad. Ó dẹ̀ ìwà mọ́ṣúárì wọn ti sin.
Ọmọ yẹn dẹ̀
Ó sì ń béèrè fún justice. Ẹ lè sọ pé justice for Mohbad. Wọ́n ní èmi ní silence. They couldn't even wait.
Bẹ́ẹ̀ni bàbá yẹn náà wọ studio káàkiri, ló wọ studio, ló ń pariwo òun ní frame. Ah, Ọlọ́run wà o.
And the main target bàbá yẹn.
Fúnra ló tẹ́rí sí gbogbo àwọn nǹkan tó tẹ́rí sí yẹn, even if they are fine policies, you also still show a lot of empathy, talk to people, try to rub people's ego and not
Ẹ̀dẹ̀ ní kò sí threat. Wọ́n ti try personal personal spiritual spiritual, ẹ̀mí wọ́n ti fẹ́ pé. Nígbà tó realize kódà pé Mohbad gangan ló fi style
tó fẹ́ máa ṣe bíi ti Buhari tí ò address the public for a long time.
Of course, yes. We
Why is I think he's only preoccupied with the 2027
Torí kò ṣe é tá à ń dẹ fún. Wọn ò mọ̀ pé tó bá ti dé stage yẹn, ogun kọ́
Láti lè wọlé ayé ní ọ̀pá àwọn policies tó hard ní fún ìwà tó máa gbọ́.
ló lọ́jọ́ gbogbo.
Má ṣàṣírí ẹ̀ ọ̀wọ́ mi sáyọ̀ mi, ẹ yẹ ká mójú kó bẹ̀ báyìí.
Ọwọ́ Ọlọ́run ló wà nígbà tí màá ti ṣiṣẹ́ sọ́lọ́run.
Ọlọ́run, Ọlọ́run náà ni.
So what he is doing is, I don't think there are other better ways to do things, but ó kàn yẹ pé the pain
Ìsókòsógun.
Mr. Yomi, Ẹ wo, ẹ jẹ́ kó máa sọ lọ, Mr.
the pain is too much.
Yomi. Ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ gbé dání. There wasn't anyone there when you made proposal for your
Rárá. Àwọn irú àwọn tó kàn ó tó àwọn díẹ̀ tó ń rówó gidi bí politicians yẹn nìkan náà ni àwọn náà ní ìjẹ́ kán mọ̀ pé things are not
I don't think all Nigerians understand what NGO mean.
things are too expensive na
Ẹ má bínú, ẹ kan lẹ́rìí.
Ṣe lọ lọ́ba bọ̀.
Opposition náà, wọ́n tún fi EFCC lé wọn.
Ẹ àwọn pé Tinubu is a politically, Tinubu is too brutal, kò rán kò Ó máa fẹ́ secure gbogbo election yẹn kan tó dìbò gan, á fẹ́ make sure pé, ah yes, kò sí any No serious opposition.
Ẹ má drop ẹ o.
Kò tó ṣe nìyẹn, ó tún wá lọ rí Wike sọ́dọ̀.
Ọkùnrin yẹn fà.
Ẹ̀
Kó ló di kan.
Ó ń bá wọn fa èṣù gidi ni. Wike gan is another satanic force.
Ẹni yóò mú kó wà olúwo sí ṣòkòtò olówó orí ṣe ń tà ní kò wọ̀.
Okay, so my man, Ọlọ́run á yóò wá jàre. Ọlọ́run á wá sí.
Ọlọ́run kàn ń gbé gbogbo wọn wá sókè He just bringing all of them.
Okay, take care. So kò ráyè dé ṣòkòtò yẹn.
Okùn rẹ̀ ọkàn fílẹ̀ ó ní.
Tó bá bọ́ńkọ́.
Ẹ̀yẹ̀ bọ́ ó rí pé ó ti fẹ́ máa há tight ẹ̀ gan.
Láì tí kúrò nílé, ó ti sanra náà, ó ti sanra sí.
Hello. Hello, bọ̀dá Olúyàrá. All right o.
He say drop him. Why would I drop him?
Bọ̀dẹ̀, ẹ má bínú.
Na you dey up.
Ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ kálẹ̀, mo kí everybody. Ẹ kò ṣe. In fact, ẹ wo, èmi bá tiẹ̀ sọ̀rọ̀ tán báyìí, mo fẹ́ kẹ́ ẹ lọ sùn, ẹ lọ sinmi. You've done a lot. Let anybody say anything they want to say.
Busted ni. Olùyàrá Olùyàrá ará Èkìtì ni wọ́n.
You are doing what you should do as an NGO, and that is all you can do. You can't kill yourself in order to get this justice. But the step you are following, it might take time, is all process. It's all about process. And we all know what Nigeria forces is as at today. Àmọ́ bí tí Tọrọ Nàìjíríà.
Láyé. Gbogbo àwọn family Yomi ló máa gùn òkè mi, wọ́n máa wá sí ìbà ilé mi.
And we knew it's not as if this case is difficult. It's just that the people with the influence, they're the one sabotaging the justice. And they know what they're doing because they knew their hands is in it. Gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ tó wà ní big position, òun náà lọ́wọ́ náà. So wọ́n ti mọ̀ pé tọ́rọ̀
Ní ń bẹ́ẹ̀ kankan.
Báwo wọn ò bá tiẹ̀ sí ń bẹ̀, at least ọlọ́pàá ń ṣe nǹkan. Àwọn ọlọ́pàá tó the bad ones are there that are working the yeah, so the bad ones are there that are trying to pervert the justice. So ẹ̀yin ẹ need ẹ wọ ẹ hold anybody explanation. Anybody tó bá rò pé òun ò lè gba titi yín àbí òun ò lè stand strong o tó kò lè stand nǹkan tẹ ní, ẹ jẹ́ kó máa bá titi wọn lọ. Ohun tó bá dẹ̀ wọ ẹnu wọn, ẹ jẹ́ kó fẹnu wọn sọ. But the mission you have, they don't know it and they don't understand the mystery behind your mission. Ẹ jẹ́ kó máa sọ nǹkan tó bá wù wọ́n, but èmi gbàgbọ́ pé Ọlọ́run á máa tì yín lẹ́yìn.
Thank you so much. Mi ò dí wọn lọ́wọ́. N tẹ́mi kọ́ fẹ́ fún wọn. Torí mi ìnirọ́ tèmi fẹ́ pa. Mi ìnirọ́ ti fẹ́ pa fẹ́ anybody. Tó bá jẹ́ pé when I saw the danger towards this boy on the 7th tí mo kúrò Nàìjíríà ẹ̀, I can mo lè lọ sókè. Ah, mo lè wà lọ. Okay, let me see. Ah, I don't know if it's appropriate for me to show. Don't let me do that.
No.
Ẹ ní ìdàtí show anything.
What I'm trying to say, on the 7th mo kúrò Nàìjíríà, you can meet on the 7th mo kúrò yẹn, naturally, if I want
I don't want to do him like that.
Tí mo ti rí sign pé they are doing that stuff and they are coming out, mo ti rí àwọn ọwọ́ tó ń gbé tí yẹn ti ń fẹ́, mo ṣe ń kúrò yẹn, mo ń gbọ́nà airport, mo ń lọ nìyẹn, máa yẹra. I get saying, mo ń yẹra straight ni, mo ń lọ ń tèmi. But because of this boy, his clearance was for 21st of April. And if I should go again without putting me into Calvary, I will be a worse parent. Nígbà tó yẹ kó mo fẹ́ sacrifice life ọmọ mi fún struggle Mohbad ni. And there is no way eventually, if I want to proceed, even tí n bá yẹra, they will want to go because ó ti wà nínú àdéhùn, wọ́n dẹ̀ ti rí pé there is a weak link tó máa lead wọn pé ok, ẹ jẹ́ àṣẹ báyìí fún tó bá ń ba débi tó bá dé, nítorí pé whether we all like it or not, there is almost likely pé àwọn tààrò para wa gangan tó ń jí pariwo justice láàárọ̀, wọ́n ti stage wọn down pé this is how you attack this person in case tẹ́ni bá wá go deeper than n tó wà lẹ́yìn. Because the reason why tí Wùmí yẹn fi bọ́tà wọ́n bọ́tà ni pé wọ́n realize pé ibi tó bá dé yìí, wọ́n ti súnmọ́ o.
Kò ń ṣe wọ́n dédé bọ́tà, wọ́n mọ̀ pé mo ti súnmọ́. There are some even unorthodox way. Òótọ́ tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀nà míì ta lè fi gba tí fídíò yẹn tún lè fi jáde wà, tó lè fi jáde naturally wà, tó jẹ́ pé it's easy tá a bá tẹ́lí sí, but ó máa come with káwọn náà fẹ́ rí react padà. Tó bá dẹ̀ rí pé wọn ò rà wá, they will go for that kind of thing. So gbogbo kìíní yẹn, these are the cards on the table tí yóò mú òfin máa go into details. Kò ṣe nǹkan tí yẹn máa jókòó sọ lórí social media. Why will I come to say the only reason why I have to give back to the society and explain to the public here is because this is the rallying point. You cannot keep them in the dark for too long. But it's not an excuse to think that because you're making some moves for the general safety of the struggle, kọ́ ló pé okay, and they conclude, Yomi ti jápa. But tó bá kú, àwọn iná ló máa celebrate. Tó bá pa nǹkan, tó bá ṣe nǹkan fún wọn mi, àwọn iná ló máa celebrate. So anything that will give them the dirty, evil, witchcraft satisfaction, they do it. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń fi style sọ pé ẹ̀ ń wá justice náà, but kí Yomi ṣàṣubú òun lẹ̀ ń wá. Ní tó bá ti ṣẹlẹ̀ sáwọn ọmọ yín bẹ́ẹ̀ wọ́n lójú yín ni, bó jẹ́ lẹ́yìn, bó jẹ́ létẹ̀tẹ̀, nǹkan bá ti kú tẹ̀ ti lọ́dànù, wàhálà yín ni, because ń tẹ̀ ṣe lórí eléyìí, ẹ máa gbà á. Àti tàmọ̀ àti tàmọ̀, kò sí bẹ́ẹ̀ ṣe rí gbà. Tó bá kú díẹ̀ káwọn gan gún àkàbà ọ̀la, kọ́ gún àkàbà táyé máa fi bẹ̀rẹ̀ sí, tó bá bẹ̀rẹ̀ sí ṣe tánà ní wọn tó ń já wọn bọ́, ẹ rántí ohun tẹ́ ẹ̀ ń ṣe lásìkò yìí that yóò make any sense. Tẹ́ bá tiẹ̀ wá rí nǹkan appreciate yàn, tí bá tiẹ̀ sọ pé òkè o, life ọmọ mi wà ṣe ọmọ kan lọ pẹ̀lú ọmọ ẹni pé mo mọ wọn lọ.
Ẹ jẹ́ kí n help mi, Mr. Yomi. Karma, karma, karma nìyẹn.
Kò sí bẹ́ẹ̀ ṣé naturally ibi tí mo bá life dé tí bàbá yẹn ṣe justice, ṣé level tí mo lè fi gba visa fọmọ kó, ṣé mi ìtìrì level àti mo mọ travel náà nìyẹn.
Àní inú àwọn míì, inú wọn ti dùn. Wọ́n ní Yomi ti lọ, wọ́n ní Yomi ò padà wá mọ́, Yomi ti give up justice.
First time I took my PA to this country. First time, February 15, 2007. My PA manager, February 15, 2007, ni mo wọ́n kọ́ mú PA manager mi wọlú ìlú. The following year, I took the second PA down. Ẹgbẹ́ yàn mí, àtàrà àdúgbò, àtàrà gbogbo ẹ̀. Ṣé bá ṣe bí eléyìí ni? Tí bá dẹ̀ bá
Alẹ́ ti fọ́ wọn lórí, Mr. Yomi, for the fact that pé kàn lọ fún break yẹn, ẹ ti da ọpọlọ wọn rú. They don't know what is on ground. They don't wọ́n understand, wọ́n they can't understand because I've said it in the comment section. Nǹkan tó bá gbọ́ lẹ́nu yín, òun náà fi ń ṣe analysis wèrè, òun náà fi ń ṣe analysis ikú. So they just analyzing on what they don't know.
Wọ́n ní ìyá ọmọ pòsì.
Ẹ fún wọn ní information, ẹ fún wọn ní anything.
Exactly.
Ẹ wo Mr. Yomi, ẹ má dára yín láàmú.
Báwo lè ṣe kó gbóná? Báwo lè ṣe lò?
Fún mi chance kí n tún sọ again kọ́ lè bá gbọ́. Ẹ fún mi chance just one second. Àníjọ́ tábanijẹ́ abanijẹ́ tó bá ti lóun ò ní báyọ̀ jẹ́ mọ́, ìjọ yẹn ló máa bọ̀ òun náà jẹ́ kanlẹ̀. Kọ́ má
Kọ́lọ̀ máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa, kó má fi àtijẹ àti wọn síbi tó nira o. Tó bá jẹ́ pé àwọn eléyìí ló ti ń bọ́ olú ẹ̀ anyway, kò tẹ̀lé. I am grateful to those because n tó bá mú mi kí n bọ́ ẹnu àtẹ́lù àwọn genuine donors, I won't do that. Ohun tó fẹ́ kí n ṣe nìyẹn, because whatever the case may be, mo ti rẹra mi ńlẹ̀, mo ti soil ara mi more than enough.
Babayomi, if you see your fans, if you see your fans, and nǹkan táwọn fans yín sọ, you will appreciate God. People really love you. People were so happy that you left.
Thank you guys.
They were so happy that you left.
I did see, but I trust Prince when he says you guys did. Mo bú wọn parọ́ o.
Yes, I know what I'm saying.
Tó bá jẹ́ pé mo jókòó, mo rí comment àbí mo rí gbogbo tẹ́ ẹ̀ ṣe tí mo dẹ̀ parọ́ lálẹ́, mi ò fọwọ́ mi ṣe pé o, Ọlọ́run rí gbogbo làkàkà, mi ò parọ́ o.
People
Let me tell you something. Let me tell you something. Fire Force.
I know you guys did and I appreciate
If you come on Latisne, if you come on Latisne today, you will appreciate people.
I saw the Latisne because kò ṣe pé bóyá mo wà níbẹ̀, mi lọ sí page yẹn, but I saw what somebody sent to me and I saw it and I love the submission and I love the fact that whatever the case may be, tó bá dé stage kan, wàá mọ àwọn parents, wàá mọ àwọn tó wà pé lápá àbí iyọ̀, ẹ má jẹ́ àtọ́ra wa o.
Ló bá yẹ pé lóòótọ́ ni kéèyàn jẹ́ pé òun tiẹ̀ lóhùn ní gbogbo ògùn ní ayé, ní gbogbo connection, tó bá ba this stage, you will have to safety first for the innocent one around you. Tó bá ń jarújà tó ń jà yẹn, àfẹni tó bá fẹ́ bọ́ lọ́wọ́ nípò ẹ̀. Gbogbo yín kọ́ àwọn ọmọ tí yín sábẹ́ ẹni kémi dánmọ tèmi sí free sí gbangba kí n máa jà fún ikú tó pa Mohbad láwọn tó jẹ́ pé ẹbọra ni wọ́n, àwọn tó lè pa ògo tó lè pa mọ́nu lé bọ́ ṣe ṣe é ṣekúṣe yẹn. Sọ́mọ tèmi ni wọ́n ní fi lanu tí máa gbélé tèmi ò sọ pé mo kí ẹ̀ pamọ́ mi kí n gbọ́mọ tèmi lẹ̀ kí n máa jẹ́ ẹ̀gbọ́n báyìí kí n fi ṣe kò sí kan. You do that, wọ́n dẹ̀ ń conclude fún pé mo ní I'm off it. Ẹ̀ dẹ̀ ti ṣe lọ́nà ọ̀rọ̀ kiri. Kí ni gbogbo pálapàlapàla? Kí ni gbogbo pátákó yìí? Tí bá ní mi ò ṣe mọ́, tí bá ní ó tún sún mi pé kò sí ẹ̀dùn mọ́, ẹ̀yin kọ́ lẹ máa kọ́ mi, torí mi ò bá yín sáìn pé mo gbọ́dọ̀ kú sí díẹ̀. Mo máa kọ̀ ẹ̀pù ní ṣe àwọn òótọ́ bíi tí justice wà, kíjọba dẹ̀ parí iṣẹ́. Tíjọba bá ṣe ìjọba bẹ̀rẹ̀ sí kọ́ọ̀lù ìjọba á títí tó bá dé stage kan, ṣé kí n lọ dáná sun gbogbo secretariat, àbí báwo lẹ fẹ́ ṣe kí níyàn ṣe? Níbo ló yẹ kí n lọ tí mi ò lọ? Ẹ bọ́ta sọ wọ́n tó wà intelligent. This is what you should have done, you didn't do it. Come and show ẹ kọ́ bọ́ta sọ.
Àní nǹkan tẹ.
Calm down. Let me say this. Let me just say this. I'm sorry, Prince. Borrow me one minute. I told you that I asked some of them.
2 o'clock, I'm ready. I gbọ́dọ̀ kúrò bí 2 o'clock mi.
Ilé tó mọ̀rọ̀ sọ jù nu wọn.
Nígbà tó yẹ ṣe wèrè.
Mọ̀rọ̀ sọ jù nu wọn. Mo bí ní question. Ọmọ kí mo sọ lẹ́ẹ̀kan, mo tún máa repeat it again. I asked him, I said, you that you are there every time. Wọ́n ní kòkó ṣẹlẹ̀, Yomi ló máa sáré pariwo. Yomi ni o, Yomi ni o, Yomi ni o, Yomi ni o. I now asked him, what have you done? Yomi is a field player, he's a real player. Ó jáde síta.
Ṣé bá lọ sábà ní mo lọ Ghana.
Ah.
Mo lọ QH Radio. Anybody mọ̀ pé mo lọ bẹ̀ ni.
Why do pé not everybody can be a field player, but you also support with money, with contribution, donation. Well, I just laughed. I was like, look at you.
Ọkọ̀ òfin yẹn, ọba ti ń sọ yẹn, ọkọ̀ òfin yẹn wọlé ni. Àwọn tó dáwọ́ gbogbo ráyè kó wọ́n rubbish ṣe.
Ẹni tó wá jẹ́ field player wá sọ fún ẹ wípé danger rèé o, kòtò rèé o, gegele rèé o, ó wá sọ pé irọ́ ló ń pa. Ìwọ náà tó bá yẹ pé irọ́ ló ń pa, ìwọ náà yà lọ kó sí, lọ kó sí fúnra rẹ̀.
Àní ṣèbí ọ̀rọ̀ Mohbad, Fire Force, ọ̀rọ̀ Mohbad ló gbé mi lọ sí Ghana. Look at how many days I spent.
Yes. Ṣé mo pé
Èèyàn pè mí kí wọ́n ṣe MC 3 hours. Tó bá ti máa sọ̀rọ̀ from half a million, má tiẹ̀ rò kó Nàìjíríà. Dípò kí wọ́n ní kí wọ́n lọ ṣe interview in Ghana. Ṣé mo yẹ tí wọ́n yẹ kí n bill ni?
Do you know what? Ṣé mo pé lálẹ́ wọ́n tún ṣe program yẹn on your matter, QH tún ṣe, and people were commenting. If you see comments, the way people were commending you. Àní àwọn èèyàn sọ wípé tí Yomi ò bá ṣe mọ́lé nì, kudos to Yomi, kudos to Yomi, kudos to Yomi. Nǹkan táwọn èèyàn sọ nìyẹn.
Anyway, àwọn tó tiẹ̀ wá, àwọn tó pa Mohbad wọ́n pé ọmọ tí mo ti gbé kúrò yìí, wọ́n ti mọ̀ pé èyí tí mo ń padà bọ̀ yìí.
You understand? Àní inú everybody ń dùn nítorí ọmọ yẹn sẹ́.
Àná olú ayé fàájà ni next one ẹ máa fọ́ lẹ́kọ̀ọ́. Àwọn eléyìí ò síbẹ̀, kò ń ṣe àwọn tó ń pariwo àwa lára, àwọn tó máa dìde, tó máa support wọn mọ̀ pé mi, àwọn tó mọ̀ mí pé n tá n bá lọ yìí àná máa dé òótọ́ yẹn. But the sacrifices is that òun la ti ń sacrifice, ṣe wàhálà gbogbogbò ọmọ síbì kan, mo mọ̀ wá síbì lọ wábi tó máa wà lọ fèsì kìíní. Ohun tó ń pín yàn ń já ogun nìyẹn. Ohun tó máa draw it back kọ́kọ́ mú kúrò lẹ̀ kó lè máa jà bí ẹlẹ́kọ̀ọ́.
Ah, Mr Prince, ṣe bá ẹ gbọ́ comment Expander lórí QH Radio tó ṣe engage wọn pa lọ́ọ̀yà.
Òun náà Sọ.
Mr Yomi, Expander ẹ fàájà gbogbo àwọn tó sọ pé they don't need lawyer.
Expander kò tí expander
Wọ́n fàájà, wọ́n fún wọn ní key point like seven, the reason why we need lawyer.
Kò tí expander AOA ni.
Ibẹ̀ lọ́ sì máa padà sí, ẹ máa wò bọ̀.
Expander náà pè wọlé.
Ah, Expander.
Yeah. Ah, ẹ lọ gbọ́ dáadáa, Expander náà pè wọlé. Expander fún wọn ní like seven key, the reason why we need lawyer.
Prince.
On 11 wà ń bẹ̀.
Ẹ gbé tẹ́tẹ́ ń sọ yẹn náà, àwọn ilé tó ń pariwo, àwọn ajá tó ń pariwo ẹ̀kọ́ sí. Àwọn tí ó wà lọ́dà side, wọ́n mọ̀ pé for Yomi to have done this is a strategic move to have taken this child out. Not that because he kept to his word. Wọ́n mọ̀ pé lára nǹkan tí ò lè jẹ́ kéèyàn fà á jù náà, òní pé àwọn ọmọ ìṣíwà lára. And when you make Application to say, "I need to get this child out," and they consented to it, and then you took the child out. Kèmí máa jókòó síbi kí n máa jókòó sí ìlú ìwò. I can't.
They knew the boy is a distraction.
Of course, but Yeah, ẹ má bínú, ṣe bí ọ̀pọ̀ ìgbà lẹ máa ń wà lórí on live tá máa rí tá máa gbọ́ àwọn ọmọ gan from the background that they don't wọn ò jẹ́ kẹ́ lè focus because they are there distracting, and kí dẹ̀ ṣe pé bí àwọn fi ń ṣèkà, they just need your attention at that time, and for you to focus, you need this, but people, they just can't think straight. Mo ti sọ pé Yorùbá, inú Yorùbá lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, inú wọn lọ, ìfun wọn já somehow.
Àṣírí ẹ mọ̀ pé Ẹ máa rí pàṣírí wọn tún màá tó fi sọ̀rọ̀ jù ó.
Ẹ má ẹ wò ó.
Ẹ tún fi sáìwò àwọn pé another kọlù àwọn kan ló jáde. Nǹkan tí kìíní ìfẹ́ kẹrí nìyẹn. Torí gbogbo ìtọ́sọ yẹn, èmi kọ́ ló ń define. It's not in my plan. That is not my template. But luckily they jumped at it and you can see their true colours.
Yeah, they did. They actually did because they were debunking the issue of lawyer, public lawyer. If I don't understand why you will say at this point, when you are about to get to the root of the whole thing, that you don't need somebody to defend the case. Ohun tó ti ó ti yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́, and if they now bring it up again pé okay, we need this, and definitely they should work in the direction. But I don't know why tó ọpọlọ wọn kàn tó wá wà twisted and everybody was like, "We don't need it, we don't do it again." Like, ah ah ah, ẹ wo Yorùbá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣé that side ti lọ́ọ̀yà yẹn, mi ò lè blame àwọn èèyàn. Àwọn èèyàn ti ń give up. Ṣé ti understand? Àwọn èèyàn ti ń give up
I don't think it is any fault on anybody.
So
Tó bá give up, ó natural, ó náà support it. Mo understand pẹ̀lú ẹni tó bá give up. But people who claim they are giving up but condemning it is what I don't understand. I will not want to be part of it. Not because you don't know it's important, but o ti give up, o tún condemn, o tún wá reason láti sọ pé it's not even good.
I will see what you say.
Which one are you? Kò make any sense. Kò make any sense.
Ẹ má jẹ́ ká.
We are tired. For now, I don't want to. I don't understand what is going on. So I would like to stay neutral on supporting this one. Period. But coming to say it's not even necessary, it's bad. It's ẹjọ́ tí is a legal team tó bá dìde the chamber bóyá Olisa Àgbàkógbà àbí Ọlárún kìíní kan tó dìde sọ pé let's want to be tí case dey and pé they serve you guys injustice and we can remedy it and redirect the ship back and we're ready to work for you. Don't pay for anything, even logistics data gan ẹ má sanwó ẹ ṣe máa ní kọ́ máa lọ kọ́ máa dùn.
I think, Mr. Yomi, I think you need to explain better for people to understand nǹkan tí lawyer yẹn fi wà very important.
Prince.
People tí
Prince.
Mo ti yọ SIM card mi, wọn ò lè mọ bí tí mo wà. Íńtánẹ́ẹ̀tì yẹn mo lò gbà tó wà ní 4 ní òru, íńtánẹ́ẹ̀tì bá lọ. Ah! Ojú máa ń rànjú kalẹ̀, mo ní, "Hey, mo kú o, báwo mo fẹ́ ṣe life mi?" Ìgbà tí máa rí ara Burkina Faso, the guy is from Burkina Faso. Gbà tó rí pé ọmọ ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí sọ, "Daddy, I'm hungry." Hòtẹ́ẹ̀lì yẹn ṣe hòtẹ́ẹ̀lì tó ń ní kan ní restaurant. Mo ní mo irú èwúrò hòtẹ́ẹ̀lì tí ò ní restaurant tó ní kankan. "Daddy, I'm hungry." Ọmọ ìwọ́n yẹn kọ́ gbọ́ one, "Ah, let me help you." Kí n dẹ̀ lọ gba SIM card kí n lè tètè communicate pẹ̀lẹ́ ní màá ti máa dé tàbá yìí. Mo pàdé àwọn ọmọ Nàìjíríà bí ta ti fẹ́ ra SIM card táwọn oúnjẹ ti fẹ́ rà fún Akóredé. Obìnrin yẹn kọ́ park, ìkejì park, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi ya fọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀. Then ọlọ́kadà wọ́n yẹn kọ́ dúró ni wọ́n á ní, "Kí ló ṣẹlẹ̀?" Àná fẹ́ get SIM card. Bọ́ọ̀ yẹn ló wá ní, "Ah no, ẹ̀gbọ́n, mo ní SIM card." Ọlọ́kadà níbẹ̀ o, ó ní ẹ wá lo SIM card lè pé wọ́n ò ní fún yín pé ní Kútọ́nù pé SIM card tí ẹ máa láti lọ gbẹ kíní kan jó, ẹ máa lọ gba kí bó ṣe fún yín SIM card ẹ. Bọ̀bọ̀ Burkina Faso yẹn wọ́n báyìí pé, "You never told me you are a star. This you are okay with your people. Am I free to go?" Àwọn yẹn ní kó máa lọ, kó máa lọ, kó máa gbé mi. Pẹ̀lú bọ̀bọ̀ ọlọ́kadà yẹn ti bẹ̀rẹ̀ sí ń gbé mi, òun ló bẹ̀rẹ̀ sí ń gbé mi. Ìgbà tí wọ́n fi connect ẹni yìí tó padà mú mi lọ síbi tí mo sùn, òun náà ló kọ́kọ́ mú ₦1 million sílẹ̀ ní owó ticket. Kò sówó break the silence kankan nú ẹ̀. Tó bá wà ń bẹ̀, máa sọ fún yín pé mo fà yọ kí lẹ fẹ́ ṣe fún mi. Èmi ah ṣe bẹ́ẹ̀ ń jí omi ni èmi máa kọ́ sínú ẹ̀ pé I ra ticket to escape death nínú ẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọn ò fẹ́ pa mí ni mo lọ́ fẹ́ pa mí ni? Ṣé kọ́ mi kí n máa sá kiri ni? Ọlọ́mọdé àkọ́ ká máa rí kí ẹ̀rọ bóyá sì kọ́kọ́ ẹ̀ má balẹ̀ kí ẹ̀ máa sáré kiri kíjó kíjó kíjó. Ìyẹn ni màá máa stage fún yín torí kẹ̀lé ṣe kí ni. Èyí tí mo ti ṣe ló ń jóun kó jẹ́ press conference tí mo ṣe yẹn, òun ló ń jóun, kò ń ṣe gbogbo eléyìí tá a sọ yìí. Eléyìí, I have to run for my life. Wọ́n dẹ̀ mú mi lọ mú ẹ, ó ní òkè kí n máa lọ ibi tí mo fi wà, ibi tí mo wà nìyẹn. I had to stay in that place, not because it's comfortable for me as person. Mo ṣó gbogbo ẹ̀ fún yín, but ọmọ yẹn bá ṣe dé ilé yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń bá ọmọ yẹn kéré ṣeré. Mo dẹ̀ níbi tọ́mọ yẹn máa ti lè báyọ̀ ṣeré before I can think about my own comfort, because nítorí tiẹ̀ ni mo ṣe move. Tó bá ń ṣe nítorí ọmọ yẹn ni máa gba airport lọ ń gbà yẹn pìm ibẹ̀ ni ticket máa bá mi inú airport máa bá mi. Mo get out next available flight, mo ń lọ tèmi nìyẹn. Adé lọ strategize, máa tún padà, but I need to wait for the 21st as well. Mo wá lọ, mo wá ga àwọn yẹn kọ́ lérò pé àwọn làwọn lé mi pa nítorí pọ́n àdúrà nǹkan kìíní lọ bìkan àdúrà ń bẹ̀ yẹn níbi tí mo bá láìfò dé yìí. Lẹ́yìn ikú sáré òun ṣerú àwọn yẹn tí mi commit crime. Adájọ́ òun ló fẹ́ case ọmọ kò lè lọ court. Ó lọ court, ọba parọ́ bẹ́ẹ̀, wọ́n máa padà jẹ́ gbèsè. Gbogbo nǹkan la máa fi bára wa jà, gbogbo nǹkan. Ẹni tó kọ rọ́mọ́rù èmi lọ sí kóòtù, ṣé kò lọ́mọ ni? Kò lẹ́bí ni? Ẹ gbàgbé wọ́n ṣẹlẹ̀. Kò ṣe bí téèyàn bá life dé, but kò ṣe irú àwọn yẹn ni mo bá máa lọ fèsì irú ìjà yẹn tí life ọmọ mi dẹ̀ wà stake. Tó bá fail mẹ́ yẹn, I know they are going for my son next. And then when I was doing that, lady yẹn ó ṣe ó drop òun ni ẹni kò ṣe àwọn méjèèjì tó wà níbílẹ̀ kan tó lọ. She was on her own tour, ó lọ fún holiday tiẹ̀, said, "I'm going to support with this," because she wanted to even give me personally, but I'd rather use it for something like this. I said, "Okay." And then the group of people were that, which I want to believe Mr. Kofi is part of them. But that is there. I know there's a group.